Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Èèyàn kan la jọ ń sọ̀rọ̀ wá ní ọkùnrin ni. Ó ní kí ni reason tí àwa obìnrin máa fi ń bóra, especially ní Africa, Nigeria. Mo wá ní there's a lot of reasons. Sometimes people associate pé tí wọ́n bá pupa with beauty, and it's not really so. Some people, wọ́n believe pé tí wọ́n bá ya fọ́tò, àwọn tó pupa wọ́n máa ń wà photogenic, wọ́n máa ń stand out. Mo tiẹ̀ ti rí èèyàn kan tó sọ rí pé òun ò like kó máa bá ẹni tó dúdú ya fọ́tò tó ń bá lọ sí party nítorí ó pupa, which I find offensive, but nǹkan tó believe nínú ẹ̀ nìyẹn. Èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀, mo ti lo cream rí, but after a while tí mo rí pé wàhálà yẹn ti pọ̀ jù, I stopped it. Then I read a lot of things about skin cancer, I stopped it. Then people have take bleaching to another level now. You see them, wọ́n máa soak ara wọn sínú chemical, wọ́n máa lo injection, which is extreme, but they do it. Bí ọ̀rọ̀ bàbá mi, a ní a lot of things àwọn obìnrin máa ń ṣe ájò oko ni, because if not that you looking for somebody to look at you, kò yẹ kíyàn go to that extreme láti máa soak ara ẹ̀, kó máa fi ọ̀bẹ bó èèyàn lára bẹ́ẹ̀ pé wọ́n ń bó ṣáàkì. Then addiction náà wà bẹ́ẹ̀. Some people are addicted to bleaching, because mo ti béèyàn kan sọ̀rọ̀ rí tó wá ní òun ò lè fi bleaching sílẹ̀. Mo á ní bó torí bá rẹ̀ ṣe rí, ó lóun mọ̀ pé, but it's addictive. Choice ẹ̀ nìyẹn, choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Owó tí èèyàn fi ń ra cream gbà mí, ẹlòmíì ó lè fi ṣe nǹkan dáadáa fún rẹ̀. Then the only bad thing tí ó tún máa ń ṣe mí ni pé, ṣé ojú àwọn ẹlòmíì fọ́ ni? Because when you see yourself with like four different colours, dúdú ń bì, pupa ń bì, dúdú ń bì, you need to stop. Then àwọn míì, wọ́n ti pupa tẹ́lẹ̀, wọ́n tún máa lo cream. I have a cousin, ìgbà tí ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ń lo cream, he stopped eating the food. Ó lóun ò lè jẹ, ó ní because àyà máa máa rìn òun ni. Then tó bá lọ sí party, mo máa ń sọ, táwọn èèyàn bá serve ẹ̀ lóúnjẹ, tó bá rí knuckles wọn tó bá dúdú tí gbogbo yòókù pupa, kò ní jẹun yẹn. So that's his choice náà. But àwọn ọkùnrin àti obìnrin ló ń bóra ń sìn. Wọ́n ń pariwo pé ẹ má bóra, skin cancer, but some people are just addicted to it, so wọn ò lè stop. But tó yẹ pé èèyàn jókòó kí èèyàn calculate owó tí èèyàn fi ń ra cream, ó tó ṣe nǹkan dáadáa. And for me, if you ask me to send you money, bẹ́ẹ̀ pé bí ń pẹ́ Nàìjíríà, tí n bá rí pé òun bóra, I will be reluctant to send you anything, because owó tó fi ń bóra yẹn, ó fi lè róúnjẹ fún rẹ̀. Mo rántí Oríyọmí Hamzat tí lady kan lọ bá long time ago. Mo wo program yẹn. Lady yẹn ní ọmọ òun ó sì kọ́ help òun, ó dẹ̀ ní àwọn help ẹ̀. Ìwọ ń kọ́, another year or month you come back, ó ní skin cancer. Ó wá ní à ẹ ọṣẹ àjàṣẹ́ or something lòun ń lò yẹn, ní ìyẹn ló tẹ̀ tí wá worse. Don't you look at yourself? Lady yẹn look terrible. Ẹlòmíì ti fi cream bà gbogbo ara ẹ̀ jẹ́. And some people, cream yẹn sì kì í ṣàwọn nìkan ló ń lò, ọkọ wọn ń lò, àwọn ọmọ wọn ń lò, because of I want to stand out. And Ọlọ́run wo ojú ni, no, sorry, Ọlọ́run wo ọkàn ni, àwọn èèyàn ló ń wojú. Ọlọ́run ọkàn wa ló ń wò. Beauty is within you. To me, personally, I don't like bleaching anymore. It's my choice, because it's a waste of time, waste of money, and at the end, nǹkan tí mi ìfẹ́ ó lè lọ ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run má jẹ́ kí èèyàn ní skin cancer. And some people, when they bleach, they don't use deodorant. The body odor is terrible, because cream yẹn, especially tí ó bá gbóná, you can smell that cream on them. Wọn ò dé ń túnra ṣe. Some people, yóò lè smell abíyá wọn. Kì í ṣe àwọn tó ń lo cream nìkan o, but a lot of times, tí o bá ń lo cream, you supposed to take good care of yourself. Torí ẹ̀ ló ṣe máa ń rí gbà míì, a lot of time, wọn ò ní jáde kúrò nílé lọ́sàn-án. Tóòrùn bá ràn, ìrọ̀lẹ́ ló máa jáde, ọkọ tí tètè jáde.
But gbogbo wàhálà yẹn sú mi, lèmi ṣe fi sílẹ̀ pé nísìn òróró coconut oil fúnra mi mò ń ṣe nǹkan mi. Tí n bá ti gbé sórí iná, tí mo mú carrot bíi mélòó kan tí mo cut ẹ̀ sí, tó bá ti hó dáadáa, màá yẹ kó tutù, màá dẹ̀ fi fragrance bá fẹ́, màá fi sí. Nǹkan tí mo fi ń para ń sìn nìyẹn, because I'm not going to waste my time, my energy kí n máa po cream. Mi àtúndé lọ́la, wọ́n ní ìyẹn ló dáa jù. Ẹlòmíì wọ́n ti gbogbo ọrùn wọn báyìí bí ṣàkì ló ṣe rí. Ẹlòmíì ò lè ṣíra. Mo ti lọ sọ́jà rí tí mo rí lady yẹn, ó fẹ́ rẹran lẹ́gbẹ̀ẹ́ mi. You can see the blood on her skin. Ó dẹ̀ ṣì ń continue láti bleach. Hopefully the government will do something about it, hopefully. But tó bá ń sọ fún yàn pé kíyàn máa bleach, tára yàn ló ń sọ fún yàn. Don't take it as pé kínú máa bí ẹ tó bá sọ fún ẹ pé ò ní láti bleach, because ẹlòmíì wọ́n ti pupa tẹ́lẹ̀, ẹlòmíì kẹ̀ wọ́n dúdú bíi charcoal ni wọ́n máa bóra. The outcome is not going to be favourable. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn. Mo sọ fún onítàn yẹn pé there is a lot of reasons tí obìnrin máa fi ń bóra, ọkùnrin náà máa ń bóra torí afẹ́ ayé kọ́ lè rí wọn, kọ́ sọ pé wọ́n fine. No, beauty lies within you. O lè fine káwọn èèyàn find it attractive, but ìwà ńkọ́? Because after a while, beauty máa lọ, ìwà ló máa kù. Ọlọ́run máa mú gbogbo wa. Mú kan ní kí n fi sọ̀rọ̀ ni. I'm not aiming my topic on anybody. If you are bleaching your skin, good luck to you. If you are not bleaching your skin, good luck to you. But èmi ni pé gbogbo chemicals tó ń fi ń ṣe bleaching cream is not favourable to our skin. Kò dẹ̀ yẹ ká máa damage skin wa ní time tàbá, especially older folks in your 40s, 50s, 60s, 70s. Kí ló dé tó kù? Let your skin be, let your skin rest. Use your vitamins, ká jẹun tó da lásìkò, ká ṣe exercise, ká lọ fún vacation tá bá lè afford it, but not bleaching, because you can bleach your skin. Can you bleach your soul? Some people, they are devil incarnate. Wọ́n lè bleach gbogbo ara kó pọ́n yòyòyò, inú ọkàn wọn ó dúdú níbi charcoal. I wish they can bleach the skin, the soul too. Tó yẹ pé òyìnbó lè ṣe chemical kí a máa bleach soul wa, kò bá dáa. But for me personally, I don't believe in bleaching, and it's just for me, because wàhálà ti pọ̀ jù. Owó tó fi ń ra cream, mo lè fi ṣe nǹkan gidi fúnra mi. I can save that money and go on vacation. I can save that money and get me something nice like a purse, or go on vacation with myself, with my husband or my kids or my family, or go on vacation by myself. Kò sí nǹkan tó ràn tí wọ́n bá lọ fún vacation by herself or himself, because ọkùnrin míì ó máa kìlọ̀ fún ìyàwó ẹ̀, "Stop the bleaching, stop the bleaching." Wọ́n ní stop, ìyẹn wá fi wọ́n lé, á máa sunkún kiri. Likewise náà, ọkùnrin míì náà, ẹ rí wọn ní party, àwọn pẹ̀lú ìyàwó wọn á pọ́n ròdòròdì, wọ́n á ti yọ pẹ́pẹ́yẹ níbí. It's so glaring pé ń bleach ni. Gbogbo ọwọ́ wa dúdú, gbogbo knuckles bá dúdú, gbogbo ilé àpupa. No, everybody knows, can see that you bleaching your skin. It's your choice. Kò sí nǹkan tí èèyàn lè ṣe sí. But for me personally, I don't believe in bleaching. Just leave your skin, let it breathe, let it rest, because tó bá ti bleach gbogbo melanin kúrò, skin yẹn á wá wà fragile. Irú wọn ló jẹ́ pé wàá kàn ṣe báyìí fún wọn, wọ́n máa bẹ́ẹ̀ pẹ́ ni. Wọ́n á dé hospital, wọ́n á ṣe wọ́n á ní wọn ò lè rán, because there's no elasticity nínú skin yẹn mọ́ láti ẹ̀ ti rán. Ó dẹ̀ di pé kó mú tape kó máa fi join ní ọwọ́ àtẹsẹ̀ pọ̀. Irú wọn ló máa wà diabetic nígbà míì. Wọ́n á légbò lẹ́sẹ̀, egbò yẹn ò ní jiná because it bleach gbogbo surface, gbogbo epidermis, dermis skin yín mi mọ̀ kẹta, ẹ ti bleach gbogbo ẹ̀ sọnù. Ọlọ́run máa mú gbogbo wa, àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.